A'udhu billahi samil alim minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá yìí. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé Ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàbí Ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tí wá tẹ̀lé títí dijọ́ kẹyìn àláwọ̀ máa mì tó. Ọlọ́run jọ̀ọ́ máa ṣàyọ̀nù sí wa. Mo rí kíní fídíò ìyá Kẹsẹ̀tì tó ń ṣe wọ́nranwọ́nran bí tó ti ń ṣe wèrè tó máa ń ṣe. Nígbà tí mo wá rí wèrè tó ń ṣe ní tó kàn pariwo tó ń fẹ́ fún lórí ọ̀rọ̀ ìmáàmù Tọ́líà, wọ́n á wò pé Ọlọ́run máa tí wọ́n ní tí ìyá kékeré, wọ́n ní tí ìyá ńlá bá gbé ní ṣubú, kékeré náà máa fẹ́ gorí ẹni màá ní àyíbá ọ̀nà yẹn sọ lédè Yorùbá kọ́lọ́n foríjì mi. Ìyá Kẹsẹ̀tì, tí gbogbo yẹn bá tẹ̀ ń búyàn tó ń dá sọ́rọ̀ ọ̀rọ̀ ìwọ tó yẹ kí ó tọ́ sí ẹlẹ́nu. Ìyá Kẹsẹ̀tì, ṣé kí wọ́n náà máa bá wọn dá sọ́rọ̀ ọ̀rọ̀ kinní kan, èèyàn kan ṣe kinní kan, ṣé ó yẹ kó máa dá sí? Wèrè ní ẹni ìwọ Ìyá Kẹsẹ̀tì. Ẹ̀yìn èèyàn, Ìyá Kẹsẹ̀tì, ẹ̀kọ́ mọ̀ kọ́ pé oníjìbìtì mo kọ́ síbẹ̀. Ẹ̀kọ́ tẹ́mi ò bá lẹ́rìí lọ́wọ́ mi ò kí mi ò ní dédé pé lóní jìbìtì. Ìwọ Ìyá Kẹsẹ̀tì tó ń bú màmú Tọ́líà, olórí ibú rẹ̀, Ìyá Kẹsẹ̀tì, ẹ̀yìn èèyàn, ẹni kí Ìyá Kẹsẹ̀tì wá bọ́ta irú ìwọ yìí tó ń bú màmú Tọ́líà pé ìmáàmù kínní kan tó ń bú ìmáàmù Tọ́líà tẹnu ẹ, ọmọ ọba tó gbéra tán, ọba kò ní bàjẹ́. Irú ìwọ ìlú ẹ kó máa bú, sórí ìwọ ilé ó tọ́ sí ẹlẹ́nu kó máa bú màmú Ògbómọ̀ṣọ́? Ẹ̀wẹ̀ tó fẹ́ bú odidi màmú odidi ìlú kan tó jẹ́ pé ńgbà tó rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ẹ̀dẹ́ Jos, tí Ìyá Kẹsẹ̀tì tó rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ẹ̀dẹ́ Jos nígbà tó ń ṣòṣì, ó rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ó dé Jos bí àwọn kiri ẹ̀ pa àlùbọ́sà lẹ́gbẹ̀ẹ́ títì, àwọn mọ́là tó máa ń ti mẹ̀ṣára yẹn, àwọn mọ́là tó ń kó kí lórúkọ ẹ̀ ló fẹ́ gbà yẹn tó fi bímọ alákọ̀ọ́kọ́. Wọ́n àti ẹ̀fẹ́ra wọn kàn tó kàn ṣera nù ló fi bímọ alákọ̀ọ́kọ́, ọmọ first born ẹ̀, olórí burúkú Ìyá Kẹsẹ̀tì yó. Nígbà tó wá tí ìdààmú wá pọ̀ tó wá sáko Jos, irú ìwọ yìí ló ń bú màmú Tọ́líà. Fídíò yìí mi fẹ́ kó ju bí 5 minutes lọ. Nígbà tó wá kúrò ní ó wá sáko Jos, ló tún wá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ títí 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 ló fi wá wá sí Ifọ̀. Ìyá Kẹsẹ̀tì ni mo ń sọ o. Gbà tó wá dé Ifọ̀, ó wá bẹ̀rẹ̀ iṣẹ́ àjọ, wá ṣe bí mùsùlùmí gidi. Ó lọ fi Islam scam àwọn ẹni ẹlẹ́ni. Olórí burúkú ó wá ṣe bí mùsùlùmí gidi, ó wá da òun náà, ó wá ṣe bí mùsùlùmí gidi, alájà kíní kan, mùsùlùmí gidi ni o. Wọ́n wá rò pé bí èèyàn gidi ni. Ó wá bẹ̀rẹ̀ iṣẹ́ àjọ. Ìyá Kẹsẹ̀tì, bọ́ta kó wá búra fún mi tí mo sọ yìí o. Bọ́ta kó wá búra ẹ o. Ó wá bẹ̀rẹ̀ láti máa gba àjọ ní Ifọ̀. Ìyá Kẹsẹ̀tì wá gba gbogbo owó àjọ àwọn ará Ifọ̀, ó gbowó lọ́wọ́ àwọn èèyàn rẹpẹtẹ. Bó ṣe gbowó wọn sá lọ nìyẹn. Kò ní da fún nírọ́. Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Ìyá Kẹsẹ̀tì, irúwọ̀ ìlú wa ń bú odidi ìmáàmù Tọ́líà. Ìyá Kẹsẹ̀tì, ó wá gbé owó àjọ àwọn ẹni ẹlẹ́ni sá lọ. Ó wá sá lọ, ó wá sá lọ sí Libya. Nígbà tó wá sá dé Libya, tó lọ rògbẹ́ sí Libya, ibẹ̀ ló wá pẹ́ sí ló wá lọ́run ṣe àfihàn ayé gbàdúrà ẹ̀. Ọlọ́run ló ní kó má lọ kú sínú omi. Lórí burúkú fi ráyè sá wọ ìlú òyìnbó, ló fi sá lọ Jámánì, ló fi lọ já dúró síbẹ̀. Bóyá ló ti wọ pléènì rí bó ṣe wà yìí. Olórí burúkú yìí, irú wa ìlú wa ń bú màmú Tọ́líà. Búra sí Ìyá Kẹsẹ̀tì, bọ́ọ̀tà kó wa búra pé o ò gba owó, o ò gbowó àjọ alájọsà lọ. Ìyá Kẹsẹ̀tì, ó wá ń bú màmú Tọ́líà lẹ́nu ẹ̀. Irú wa òun bú màmú Tọ́líà láyé láyé ẹ̀ ní bá tún rí ẹ, ó yìí kù tí mo bẹ kóra ni o, ó kù tí mo bẹ tọ́jú ẹ̀ pamọ́. Ìyá Kẹsẹ̀tì, tí mo ra yín eléyìí jẹ fún ẹ, kó kàn tiẹ̀ lọ mú mi sí yẹn pé ha, àṣírí ẹ ti tú lọ́wọ́ níbi tó ti lọ lu jìbìtì. Mo yín jẹ ní o gbọ́. Mo ní máa jẹ mọ́sà, máa sọ pé máa jẹ mọ́sà, máa jẹ mọ́sà létí tí mi ò ra jẹ létí tí báyìí mi fẹ́ tọ́wọ́ bọ̀. Tó bá bí ẹ̀dá bọ́tà kó tó wá bú máàmù Tọ́líà, máa wá tọ́ bọ̀ gbogbo ọ̀rọ̀ ẹ tó kù, gbogbo ibi tó ti lu jìbìtì, gbogbo òṣì tó ti ṣe ìbábẹ́ sọ́ńtà. Orí ẹ̀dá àrùn ni odidi máàmù ìlú kan ló sọ̀rọ̀ sí. Mo dẹ̀ wo fídíò ẹ̀, mo wò pé ah, irú kọ Ìyá Kẹsẹ̀tì wọ olórí burúkú woman garbage yìí láyé ẹ̀ òtún bọ̀ dọ́dọ̀ máàmù mọ́ o. Salamu aleykum warahmatullahi wabarakatuh.